Lọ́lọ́run. Àrà tó bá wù ú ní fi wá dá. Ó lálára lọ́lọ́run, ọba alára ni o. Òun ní fini dára. Òun ní fóun tí ó sì dá tí bẹ́ẹ̀ láàmú. Alára lọ́lọ́run. Òun ní fini dára tó fẹ́. Bó bá pé ká ló, a ò sì ló. Bó bá pé ká bímọ, a ò sì bímọ. Mo ní bó bá pé ká kọ́lé, a ó sì kọ́lé. Bó bá sì wù ú, yóò sì pé kí gbogbo ẹ̀ dá. Kò wá sẹ́ni tí ó bí, kò wá sẹ́ni tí ó bí o. Torí póun ló mú wa láti inú erùpẹ̀ tó sọ wá di nǹkan. Èrè kí la wá ń sá? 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 Aláìmọ̀kan tó yẹ òye tó tọgbà ayé mẹ́tí kókó mẹ́tí aṣọ aláìmọ̀kan tó yẹ òye. Ò fẹ́ tọgbọ́n ayé ní kókó mẹ́tí aṣọ. Kò ṣeéṣe o, kò ṣeéṣe. Ẹ ṣeéṣe o, kò ṣeéṣe. Òun lọ́ba ara alára gbàyídá.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọdún ayọ̀ tá à ń ṣe lónìí kò ní dìbànújẹ́ mọ́ wa lórí o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé olórí wa tuntun ti wà pẹ̀lú ọba wa Adésùnkànmí Oyèlámì. Ó dà bí àbí ò dà bẹ́ẹ̀? Ní báyìí, àsìkò ti tó fún ọba wa láti wá súre fún olórí Faramade.
Bẹ́ẹ̀ ni, dandan ni kí olórí Faramade kó wọlé tí ọba wa lọ. Ó ń lọ súre ni fún ọkùnrin àbíró. Ṣé ẹ mọ̀ pé yẹ kí n sọ pé obìnrin àbíyè, ṣùgbọ́n ṣé akọ báyìí lògìdán ń bí. Ọkùnrin àbíró, ọkùnrin àbíyè, ọkùnrin àbíró, ọkùnrin àbíyè, kí olórí wa lè tọwọ́ bosùn báyìí kó fi pọmọ lára. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe.
Ọba wa ti fẹ́ súre fún olórí wa tuntun báyìí. Lẹ́yìn náà, kí àwọn obìnrin àkọ́kọ́ wá tẹ̀lé olórí wọlé ayò lọ. Kí àwọn èwe àti ọ̀dọ́ wa máa gbáradì láti tẹ̀lé olórí tuntun wọlé ayò lọ.
Olórí Faramade.
Kábíyèsí.
Àsìkò ti tó tí ó wọlé ayò lọ tí a mọ̀ sí ilé ọmọ pẹ̀lú èmi kábíyèsí gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ìlú wa. Àdúrà mi fún ọ ni pé ó finú ṣoyún, ó fẹ̀yìn rẹ gbọ́mọ pọ̀n. Akọlògìdán bí àkọ́kọ́ akọni, ẹ̀kejì rẹ akọ náà ni, ẹ̀kẹta akọni, títí yóò fi dórí ẹlẹ́kẹfà.
Ẹ wọlé ayò ẹ wọmọ. Ẹ wọlé ayò ẹ wọmọ o. Ẹ wọlé ayò ẹ wọmọ. Àìbálẹ̀ ayò láìkún. Ẹ wọlé ayò ẹ wọmọ. Ẹ wọlé ayò ẹ wọmọ o. Ẹ wọlé ayò ẹ wọmọ. Ẹ wọlé ayò ẹ wọmọ o. Ẹ wọlé ayò ẹ wọmọ. Àìbálẹ̀ ayò láìkún. Ẹ wọlé ayò ẹ wọmọ.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ìdí kórí òrìṣà ìwé lẹwà yìí níwájú ilé ayò tá à ń pè nílé ọmọ. Òrìṣà kórè ó gbé gbogbo wa o.
Kórè ó máa pọmọ àwa lẹ́kún. Òrìṣà ewé má pọmọ àwa lẹ́kún. Kórè ó máa pọmọ àwa lẹ́kún. Òrìṣà ewé má pọmọ àwa lẹ́kún.
Ẹ ṣé o. Òrìṣà kórè ó gbé gbogbo wa o.
Àṣẹ.
Omi la tẹ̀ká tó tẹyan rìn. Olórí Faramade, omi la tẹ̀ká tó tẹyan rìn. Ó di dandan kí o wọ ilé ayò ká tó wọ ilé ọmọ. Ìwọ náà ó bímọ láyọ̀ àtàlàfíà.
Àṣẹ. Kórè o.
À ń bọ̀ o.
Lọ́lọ́run.
Àrà tó bá wù ú ní fìwà dá. Ó lálára lọ́lọ́run, ọba lára ni o. Òun ní fini dára.
Ọ̀gẹ̀dẹ̀ ò kì í gbọ́dọ̀ kó yàgò, ọmọ yọyọ nílé aládùn, olórí Faramádé. Gẹ́gẹ́ bí olórí ọba wa Oyèlámì, ó ti wọlé ayò lónìí o tó dọmọ.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹnìkan ìbálẹ̀ ayò láìkún. Ẹ wọlé ayò, ẹ wọmọ olórí Faramádé ní báyìí tó ti wá darapọ̀ mọ́ ọba wa Oyèlámì. Ah, wàá finú ṣoyún, wàá sì fẹ̀yìn gbọ́mọ kan. Kì wá ń ṣọmọ lásán o, akọni Ògìdán ń bí.
Àṣẹ. Òótọ́ ni o, kì í ṣe ọmọ lásán bí í ṣe kó fún wa ní àròlé kádé má bàa ṣí lọ nílé ọba Oyèlámì.
Ọmọkùnrin ní jáde kúnlé, ọmọbìnrin a sì máa bàdílé mi lọ. Olórí, Elédùmarè yóò fún ẹ ní ọmọ ọkùnrin.
Àṣẹ. Ní báyìí, ẹ̀yin àti kábíyèsí ẹ wàá wọlé ayò, ẹ lọ ṣiṣẹ́ ìbí, àmọ́ kẹ́ tó lọ ẹ kọsẹ̀ ní àyìn.
Alára lọ́lọ́run, àrà tó bá wù ú ní fìwà dá.
My prince. Adéníyì Adégẹyè, á dáa fún ẹ.
My darling.
Ah. Hey, mo máa ráfojúdi kan lénìí.
Àfojúdi kẹ̀?
Ah, látọ̀dọ̀ Mopélọ́lá ni o.
Kí ló ṣe fún mọ́mì?
My prince, má dá mọ́mì lóhùn torí pé mo sanwó gbogbo nǹkan tí wọ́n rà. Òun ló ṣe ní mo rude o. Just because I paid her bills.
Ó sanwó gbogbo nǹkan tí mo ń ṣe rà.
Of course I did.
Ó dáa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ bá ń bí léèrè pé èló ló ní lápò gan tó ń sanwó. A máa lọ shopping mall mà ní o. Ládùúrú gbogbo nǹkan tá a rà yẹn báyìí. Ǹjẹ́ kí n ti èrè yọ ATM báyìí kí n sanwó? Àfi bí ìyàwó mi ṣe sanwó.
Ká má parọ́, eléyìí tí ìwọ náà ṣe yẹn, ó dàbí pé ó yájú.
Àbí?
Èló ló ní nípa mọ́tò ní kí Sunny Adé wá ṣeré fún ni?
Èló ló ní? Èló ló ní Mopélọ́lá, èló ló ní lọ́wọ́?
Ẹ bọ̀ mọ́mísí, tá a bá tún ní ká rò dáadáa, ẹ ká gbà pé oúnjẹ ọmọ ni.
Yes, that's my point.
Well, ìdájọ́ mi rèé.
Ah.
Ìdájọ́ mi ni wípé láàfin yìí lè ní iyán ni gbogbo wa máa jẹ o.
Okay.
Ìwọ́de ló máa gún pẹ̀lú odó ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mummy, odó ìbílẹ̀. Oh. Okay, no problem. Tó bá jẹ́ nǹkan tí màá ṣe nìyẹn, tínú yín máa fi yọ sí mi. Then I'm good to go.
Òun náà rẹ̀ tún sọ pé tó bá pé nǹkan tó máa ṣe, ṣé wọ́n lápá tó fẹ́ fi gúnyán ni?
Ah, mo trust ẹ bó bá ṣe wù ú àgùn.
Ẹ má wọrí, ẹ jẹ́ kó ro pando.
Èmi ò jẹ́ pando o, odó ìbílẹ̀ ni. Ó dáa, my dear, lo pando, pando ni kò lò, ṣó ti gbọ́?
Okay, thank you,
Pando ni kò lò.
Open the glass.
Ah, ọ̀gá o, Adéníyì.
Kábíyèsí.
Ìwọ àti mọ́mí ẹ, ìkà lẹ́yìn méjèèjì. Ìkà nìyí o. Ẹ Mopélọ́lá.
Kábíyèsí.
Má dá wọn lóhùn o. Wọ́, má dá wọn lóhùn.
Kábíyèsí, òun ló sọ pé òun lè bùyàn fúnra wọn.
Ah, ìwọ má dá wọn lóhùn jàre. Ah, mo gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kobo tẹ́ ń kobo. Wo, Mopélọ́lá, má dá wọn lóhùn o. Má dá wọn, má jẹ́ kí anybody dẹ́rù bà ẹ́ ní ààfin yìí o. Má bẹ̀rù rárá. Ó mọ̀ pé ìwọ fúnra ẹ ẹni ọ̀wọ̀ ni ẹ́. Ẹni ọ̀wọ̀ ni ẹ́. Ah, ìwọ tó jẹ́ pé lọ́la lọ́la ọ̀la tílẹ̀ máa mọ́ ikọ́ o. Lọ́la kan tọkọ ẹ bá jọba, olórí níwọ náà. Ẹ má máa ní kí wọ́n máa lọ máa fi ọwọ́ kó máa fi gúnyán. No, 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 no. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Dídùn lọ́sàn ẹ̀ dẹ̀ máa so.
Àmín.
So ó ti wá túmọ̀ sí wípé bí olórí ṣe kọ́kọ́ bí ọkọ ẹ̀ fún mi bí àkọ́bí, bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe máa bí àkọ́bí fún mi.
Àmín, àmín, àmín.
Náà mo pé lọ́la wàá wá sọ fún àwọn parents ẹ̀ wípé àwa máa wá fẹ́ ní ṣùlọ́kà. Ẹ máa ṣe máa ṣe nìyẹn.
Okay, sir.
Àkànní mú ẹ just anyhow. Á dẹ̀ ṣe ṣe fún gbogbo wa.
Kábíyèsí. Àti Mọ́kúnlọ́lá máa olórí ní kẹ́ máa bọ̀ nílé. Ṣẹ̀dẹ̀ wá rí o, gbogbo ohun tí kábíyèsí ń sọ yẹn o, bọ́n ṣe sọ yẹn ó dáa o, bọ̀ ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ mi ṣe rè. Ṣe rí láàfin yìí, tẹ́ bá ṣe ń bímọ báyìí, ìbejì ní lálákọ̀ọ́kọ́.
Ìbejì.
Lẹ́ẹ̀kejì ìbejì ni, lẹ́ẹ̀kẹta náà ìbejì ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá fẹ́ gbọ́, gbogbo àwọn fẹ̀fà yìí ọkùnrin ni wọ́n o.
Ọmọdé ọmọ ajá nìyẹn.
No, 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 máa jákọ̀ àwọn ọmọ gidi ni.
Ṣé bá ṣe fẹ́ ni?
Ó ṣe wà gangan nìyẹn. Ó ṣe máa rí gangan nìyẹn.
Yeah, all right.
Lọ́rọ̀ lórí. Kò sọ̀rọ̀ yan gígùn bẹ̀ fún ẹ o. Adéníyì ọmọba.
Kábíyèsí. Ah, kábíyèsí, ṣẹ̀dẹ̀ ṣe ń lọ pàdé lọ́balọ́ba ṣá, time àti lọ.
Ìyẹn compulsory, mo ní láti lọ. Táwọn drivers bá ti set nísìnyí, wọ́n máa pè mí. So a máa lọ kíákíá.
Mo ṣáà mọ̀ pé ìjọ kan èmi náà máa tẹ̀lé yín lọ pàdé yẹn.
Wàá tiẹ̀ lọ máa wàá máa kọ́ bá ṣe ń ṣe lọ́hùn.
Àbí?
What? Surprise visit? No, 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 that's not the way to do it, okay? Ó máa pè wọ́n ní daddy. Mo fẹ́ wá kí yín níjọ́ báyìí báyìí. Ó mọ̀ mummy á lè ṣe oúnjẹ fún ẹ. Special meal, of course. Ah, oh, jẹ́ n bẹ sọ̀rọ̀ pé daddy ti dé, daddy ti bọ̀. Ah, daddy, ẹ ti ń jáde.
Yeah. Àbí kò dábẹ́?
Ah, ó dábẹ́.
Ta ló ń bá sọ̀rọ̀ tó ló ń fẹ́ ṣe surprise?
Níyì ni sir.
Níyì?
Yes, sir.
Ló fẹ́ fún mi surprise visit. Give me the phone.
Okay.
Hello, ọmọọba. Báwo ni o? Ṣàlàáfíà ni. Àó tí o, àyàn kí forí adé dọ̀bálẹ̀. Ó tí ó tí ó tí ó tí ó tí ó tí ó tí. Ẹ yes, mo gbà bẹ́ẹ̀ kúrò lànà. But at the same time, má forí adé dọ̀bálẹ̀. Báwo ni? Kábíyèsí nǹkan bí àti olórí. Bá mi kí wọn. Máa fún mi ní surprise visit kankan, okay? Ìjọ tó bá fẹ́ wá ní kò sọ pé ó fẹ́ wá. Like irú ọjọ́ èdè ìsìnká ní ìlú fẹ́ fún mi ní surprise. Sọ wọn kò ní bá mi. Àbọ̀mọ̀. Wá stable period. Kí wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀kẹjọ sọ. So that wàá lè jọ bá gbọ́ alẹ́ àlejò gbádùn ara wa. Ọmọ kò iṣẹ́ tèmi lórí ìrìn lórí ìrìn ni. Ọmọ lóru lóru ni wá. It's alright. Okay, hold on fún ìyàwó ẹ̀ ṣá. Kò ní lovely day.
Okay, sir.
Àfẹ́ráwálẹ̀.
Okay, sir. Ẹ má pẹ́.
It's alright. Sọ fún mọ́mí ẹ pé mi ní pẹ́.
Okay, màá jíṣẹ́.
Okay.
Hello, baby. Yeah, he just stepped out now. Oh, okay.
Alára lọ́lọ́run. Àrà tó bá wù ú ní fìwà dá. Ó lálára lọ́lọ́run. Ọba alára ni o. Òun ní fini dára. Òun ní fóun tí ó sì dá tí bẹ́ẹ̀ láàmú. Alára lọ́lọ́run. Òun ní fini dára tó fẹ́. Bó bá pé ká ló, a ò sì ló.
Oh, fine.
Bó bá pé ká
Wow. Kì í ṣe pé kó o lo fẹ́ spring surprises on me this time. The last time tèmi àti ẹ go shopping, pápápá ó sì yọ ATM, ó ti lọ sanwó. You know what? I consider it rude.
Mommy,
Hmm? Hmm?
Mommy, ẹ ṣì wà lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mi ò sanwó léni. I'm only here to choose for you today.
Okay, okay. Okay, mo ń bọ̀ nà. Hello Jídé. Kí ló ń ṣẹlẹ̀? Ah, ṣé kò sí? Okay. Mo wà ní mall ni. Màá bọ̀ tá ń sìn gbà yẹn. Má worry, má worry.
Mummy ṣá. Anytime tó bá ti fẹ́ ra nǹkan báyìí, Àfi Màdúrà yìí nìkan ni. I don't understand.
Ah, yes ma. Torí pé mummy mọ̀ pé nínú gbogbo ìlú yìí kò síbi tó ti lè rí nǹkan original rà yàtọ̀ fún Madura Stores. Tí ẹ̀ lọ ṣe wá ń patronize wa ma.
Oh, really?
Yeah, sure.
Èmi náà rí bẹ́ẹ̀.
Méjèèjì o kò ṣeé ṣe. Òun lọ́ba ara alára gbà yí dá.
Ẹ ṣàánú mi o.
Má fi mí dára tí ó dá Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùn, ẹni ó bùn mi. Ẹ ní sórí burúkú.
Ìwọ lọ.
Àkóbá àdàbà ò ní jẹ́ tí yóò
Kò sí, kò sí, kò sí, kò sí.
máa jẹ́.
Wo, ṣo fẹ́ bá mi láàfin ni àbò fẹ́ gbé báyìí kó wá bá mi bẹ̀? Ìwọ wọlé kó jẹ́ àlọ́.
Ajá tó ti rí ni tó ń jùrù, ṣàdédé ló ń rí ni gbómọ̀ ni, eyín ti fà kékọ́rí.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́.
Push!
Ẹ̀yin náà ẹ push. Keep trying, keep trying.
Push!
Ah, ẹ push, ẹ jọ̀ọ́.
Ah, the baby's coming. It's coming.
Ah, ẹ try, ẹ try hard. Ẹ push, ẹ má yẹ kó rẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Now, the baby's coming. Push!
Ẹ try, ẹ try, ẹ try.
What is this?
Oh my God, Jesus! Doctor!
Where's my baby? My baby.
Ó ti yé mi. Ó yé mi. Ó dáa.
I'm sure she's joking.
I don't think she is, oh, because she was damn serious about it.
Oh, mean eh?
In fact, mọ́mí jẹ́ kí n mọ̀ pé àwọn ò fẹ́ rí ẹsẹ̀ mi ní ààfin mọ́. Kò funny now.
And how on earth do you think that is possible? Mo fẹ́ rí ẹ láàfin mọ́ báwo.
Are you sure?
She must be joking, of course. Èyí tó kàn ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé eré ilé ìtọ́ṣe yìí ó wà expensive gan. Báwo ni wọ́n ti ṣe máa náwọn fẹ́ rí ẹ ní palace? Come on. Ṣé torí ẹ̀ ni wọ́n náà ṣe wá ń worry ara ẹ̀?
Adégoróyè, hey, ojú tó ti ń rí ni tó ti ń rẹ́rìn, tó bá rí ni tó ń ṣe ṣànṣàn, ó wá ń sọ pé kí n má kàwọ́ gbéra.
Mofẹ́lọ́lá.
Yes, darling.
She must be joking. Eré ló ń ṣe.
Ṣé èmi ni mò ń joke? Èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀ tó fẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu? Ìwọ àti ta ni?
Mom, mom, ẹ má get it wrong. Nǹkan tí mò ń try láti sọ ni pé mi ò believe pé ẹ lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
Really?
Pé kí mo pé má wá sí palace mọ́, pé èmi àti ẹ ò ní lè fẹ́. How is that possible, Mom?
Okay. For the upteenth time, máa sọ fún ẹ. Ìwọ àti Mopélọ́lá a ò lè fẹ́ra yín.
But why, Mom?
Má bi mí léèrè why. Èmi ni mo bí ẹ. Mi ò dédé lè tọ́ bọ̀ ná. So when I talk, I know what I'm talking about.
I understand, Mom, but I need to know, like, what is the reason?
Oh, ní kò sí reason. Nǹkan tó reason tó wà ń bẹ̀ ṣo fẹ́ mọ̀? Reason tó wà ń bẹ̀ ni wípé ìwọ àti Mopélọ́lá ẹ ò lè fẹ́ ara yín. Simple.
No, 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 Mom, Mom, this is too much. This is too much for me.
Ha, màámi, ìyẹn máa lágbára díẹ̀ o.
Why?
Ah, bọ́dá mi àti Bọ́lá wọ́n ti ń fẹ́ra wọn ti pẹ́ gan-an. Ah, iṣẹ́ ìpọ́nú tó ti bẹ̀rẹ̀ fẹ́ wọn.
Yes, yes. Ohun tó bá níbẹ̀rẹ̀, ó láti lópin.
Yes.
Ó láti lópin.
Kábíyèsí.
Gẹ́gẹ́ bí màmá ẹ ṣe sọ, òpin láti dé sáàárín ìwọ àti Mopélọ́lá. Màmá ẹ ní kò lè tiẹ̀ ṣubú. My prince, listen and listen good. Màmá ẹ ò fẹ́ kẹ́ fẹ́ra yín. So my prince, òun láti wá ìyàwó tiẹ̀ síwájú.
But Dad, Dad, ẹ ní láti wo side tọ̀dọ̀ tèmi náà. Ẹ ní láti wo side tọ̀dọ̀ tèmi. This is the only person I love. Like, ẹni tó ń múnú mi dùn nìyẹn. Ẹni tó ń mú inú mi dùn nìyẹn. Mom, why do you do this?
My prince. Màmá ẹ ti sọ̀rọ̀ and that is the final. Wá lọ wá ìyàwó tiẹ̀ síwájú. There are so many fishes in the ocean. Wá rí ìyàwó tiẹ̀. Look, my prince. Reason tí mọ́mí ẹ sọ gangan is very very pregnant. N tí àgbàlagbà bá dẹ̀ jókòó báyìí, tó bá ń wò, tó bá rojú koko tàbó bá ń rẹ́rìn, honestly, tí ọmọdé bá nàgà tó gbé ládà tó gùn, kò lè rí. So look elsewhere for your own wife.
No, this is not acceptable. This is a slap on her face and a stain on the integrity of this family. Irú pálapàla wo nìyẹn? Àwọn náà fi ọmọ lọ́kàn balẹ̀ pé wọ́n máa tó ṣe wedding. Wọ́n wá dé tán, wá change gbogbo ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́.
Abẹ́ẹ̀rí ni bàbá ọkọ mi. Ṣé téèyàn ò bá tó bàbá ọmọ ṣe, ṣó yẹ kó tún ránṣẹ́ kó lọ pa lákàrà? Ṣó tọ́ sí wọn bẹ́ẹ̀?
Àbí ó ìyá wa? Wọ́n kàn gbórúkọ lórí gẹ́gẹ́ bí ọba ni. Àwọn fúnra wọn ò ṣúọ̀ bóyá àwọn tó tán láti fẹ́ ọmọ nídìílé ọlá.
Àbí kó kúkú jẹ́ wọ́ọ̀bùn ká daṣọ ró wọn. Àbọ̀lọ̀pá wa náà tó fúnra wa láti tọ́mọ ńlẹ̀ wa ni. Àbọ̀lọ̀pá àrọ̀ wa mú lọ sẹ́nu bó ṣe tọ́ bó ṣe yẹ ni. Wọ́n wá fẹ́ máa fi lọ kú lọ́rọ̀ wa.
Ẹ dùn náà, nǹkan kan ṣe ń rú èmi lójú lọ́rọ̀ àwọn ará bí wọ́n yìí. Ṣé wíwọ́n epo ni tàbí àìrówó rà?
Àbíjàre ọkọ mi. Ọlá mi wá tún wá ń yí wọnú ọlá. Ibẹ̀ ni ọkọ tí wàá fẹ́ máa fọmọ ṣakọ fún mi.
Ẹ̀gbọ́n mi sọ pé ṣé wíwọ́n epo ni àbí tá ìrówó rà?
Ẹ dúró, ó dà ń pé ẹ̀ ń gbé ọ̀rọ̀ mi fúnra wọn. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, ìdílé aládé ni wọ́n, ọba ni wọ́n, àwọn ni wọ́n jọba lọ́wọ́lọ́wọ́, ọlọ́lá ni wọ́n, wọ́n ní owó lọ́wọ́. Ṣé owó ni ò sí ni, àbípò ni ò sí fún wọn, àbí kí la fẹ́ sọ pé ó ń ṣe wọ́n? Kò sí nǹkan kan tí a lè sọ. Ọba ti pàṣẹ. Ọ̀rọ̀ tí ọba bá dẹ̀ ti sọ, ah, abẹ́ ti gé o. Abẹ́ ti gé.
Ṣé kò tẹ́yìn náà máa sọ nìyẹn?
Oh yes, my dear, ilé tán ti bí mi, ilé ọlọ́lá ni, agbájúmọ̀ púpọ̀. Ẹnu tá a wá fi ń bẹ Ọlọ́run bá kì í fi bẹ èèyàn. Ó pọ̀ kọjá ẹni tí màá máa mú káàkiri tí màá máa ní mò ń fi ẹ bẹ ọkùnrin kan. Ọlọ́run ọlọ́jọ́ èní ò ní jẹ́ ó dòdì. Ọlọ́run á pèsè ọkọ àǹfààní fún ọkọ alálùbáríkà o. Ọkọ tó máa bẹ kalẹ̀, tó máa lówó lọ́wọ́, olówó ọlọ́rọ̀, ẹlẹ́mìí gígùn, alásìkò ọkùnrin lọ́wọ́ máa fún ẹ. Fún wọn lè jẹ́ kó máa kó tí wọ́n lọ. Ó mọ ohun tó lọ́n fi ṣe fún ẹ. I want to say more than that. Thank God your brother is here.
Let me have my drink. Àwọn ilé náà ń pè ní ijó àrìndìn. Ah. Ọmọ ìkọ́ ah. Wait now. Stand up and dance. Ah, màá ní láti bá àwọn ọmọ ìjọ. Ìwọ kẹ̀yìn, ìwọ kọwájú. Ah.
Wá wá wá.
Ọ̀rẹ́.
Prince. Prince.
What now?
Ẹ mo fẹ́ sọ̀rọ̀. Prince.
Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀, what's all this now? Ṣé ẹ gbowó ni?
Ọ̀rẹ́. Ẹ wá, ẹ wá. Kí ló ṣe yín sí hello?
Báwo ló ń ṣe báyìí?
Mo ń enjoy ara mi ni now.
Irú enjoyment wo nìyẹn?
Is there anything bad in that? Ṣé kí n má bá wọn jọ ṣé o gbowó lọ́wọ́ mi náà, ṣé o fún wọn lówó ni?
Ó ti fẹ́ máa di harassment náà, ó harass àwọn ọmọ yẹn náà torí Ọlọ́run.
Ah, okay, máa jẹ́ ká.
Ọmọ ọba ni mí mẹ́.
Ẹ wá bí, wait. Mo mọ̀ ṣọ ọmọ ọba ní ọba dẹ̀ bá lórí ohun gbogbo. Bọ̀ jẹ́ ká kàn sáré sọ̀rọ̀. Jẹ́ ká lọ sí pool side.
Pool side? On one condition, jẹ́ kí mo like méjì náà ọmọ yẹn. Èyí tó pọn ọmọ sẹ́yìn yẹn kó tẹ̀lé mi pẹ̀lú eléyìí ara eléyìí rọ̀.
Wàá wá mú wọn. Wàá wá mú wọn fún ẹ.
Máa mú wọn sẹ́ẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà míì o. Ẹ understand?
Mo lè fọmọ bá máa ṣe báyìí náà.
Ẹ ní sùúrù mẹ́. Ṣe bẹ́ẹ̀ rí mi bí báyìí, ẹ rí mi báyìí, ẹni tí mo bá yín sọ̀rọ̀, ẹ ní sùúrù, hello, hello, let me tell you something, let me tell you something.
Ó pa action mọ́ mi lára.
Ọmọ kan náà pè lágro, agro ìyá wèrè gan, ó ti wà lágro ni ó ti fọ́ ni, tí kò bá fọ́ kò lè máa ṣe báyìí.
Ló wáyé kó máa ṣe pálapàla.
Ẹ máa take drink, ẹ take drink, ẹ máa ṣàlọ́.
Ìwọ ọmọ oníbìnrin jọ, kí ló fa irú ìwà pálapàla tó lọ hù yẹn?
I'm sorry, Dad.
You are sorry?
Kábíyèsí, ẹ fọkànbalẹ̀, kò ní ṣe irú ẹ̀ mọ́.
Huh?
Kò ní ṣe mọ́.
Má jẹ́ kí n tún gbọ́ irú yẹn sí ẹ mọ́. Ní ọjọ́ tí bá tún gbọ́ irú ìwà yẹn.
Kò ní ṣe.
O gbọ́? Má jẹ́ kí n gbọ́ mọ́.
Kò ní ṣe, kábíyèsí. Ẹ ṣé. Ọkọ mi, ṣórí, ọkùnrin ni bàbá yẹn, obìnrin lèmi. Àwọn obìnrin mọ bá ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ àti mọ nǹkan tó ń bó ṣe ń lọ. Ṣórí, way forward fún ẹ ń sìn òun ni pé pápápá wá obìnrin mi. Oh yes, bẹ́ẹ̀ ni, wá mi kíákíá, kò gbọ́dọ̀ sí vacuum. Wàá gbọ́kàn kúrò ńbẹ̀, your life will go normal. Kí ló wí?
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Kò sí tó jú òrìrì. Gbọ́ mi, get another girl fast. Life máa ó máa move forward. Gbélé tó ń ká tó ń ká tó ń ká tó ń ká, ọkùnrin ni ẹ now, come on, ọkùnrin ni ẹ tó fine, tó handsome gan. Tọmọge bá rí ẹ, inú wa dùn.
Mom, can I ask you a question?
Mo ń gbọ́, kí ló bí mi ní anything.
Ṣé happiness mi ṣe jẹ́ yín lógún?
Ṣé mo ní Dáúdù ní? Mi ò ní.
I should get another girl.
Get another girl.
Okay, fine.
That's my boy. Fast.
Okay.
Adéníyì, níbo ló wà? Ọkọ mi ṣàfẹ́rí ẹ.
Mopélọ́lá. Mo wà pẹ̀lú ẹ ní gbogbo ìgbà. Mo súnmọ́ ẹ bí iṣan ọrùn ṣe súnmọ́ ọrùn. Mopélọ́lá mi ọmọ pé. Ọmọ tó pé lọ́lá. Ó pé lẹ́wà, ó pé ní ìwà, ó tún wá pé ní gbogbo nǹkan pátápátá tí Elédùmarè fi ń dá ọmọbìnrin tó rẹwà sílé ayé. Why are you crying?
Ọmọọba.
Yes, baby.
Adéníyì Adégẹyè. Àrẹ̀mọ mi.
Ọkàn mi pòrúurú nígbà tí mi ò rí ẹ.
I can understand. Ṣùgbọ́n mo wà pẹ̀lú ẹ, even tí mi bá sí pẹ̀lú ẹ, anytime máa nígbàgbọ́ pé mo wà pẹ̀lú ẹ nínú ẹ̀mí. You know how much I love you. Did you know how much I love you at all? Mo nífẹ̀ẹ́ bí eyín ṣe nífẹ̀ẹ́ nu. Mo fẹ́ràn ẹ gan-an. Bí èékánná ṣe fẹ́ràn ọwọ́, bí irun orí ṣe fẹ́ràn orí, tó jẹ́ pé wọn kì í fira wọn sílẹ̀. Ìfẹ́ tí mo ní sí ẹ ó ju ti ìgbín àti ìkarahun lọ. Má sunkún, so always believe I'm with you.
Yes, I know.
Good.
I know you truly love me. But Adeniyi, kí ni àǹfààní ìfẹ́ tó ní sí mi? Nígbà táwọn parents ẹ ò fẹ́ ká fẹ́ra wa. Tell me.
Àwọn kan lọ́lọ́run. Hmm? See, let me tell you something. Look into the mirror. Kí ló rí? Èmi àti ẹ.
Yes.
Tí èèyàn bá rìnrìn àjò ìfẹ́, èèyàn ò kí ń wá ariwo ọjà. Ẹni tí èèyàn bá ń bá nájà lèèyàn máa ń wò. All you need to do is believe in me and believe in the kind of love I have for you. Because my love for you is very, very real, and I'm sure you know that.
Yes, I know.
So I'll do anything to stay. I'll do anything to make you happy. I'll do anything to be in your life forever. There's nothing to worry about.
Okay.
Did you believe me now?
Yes. Yes, I do.
Kí lélẹ̀? Mo pé. Oh, mo pé.
Yeah, I like it when you smile. Who is that?
Mo pé. Kí ló tó gbàgbé oúnjẹ sórí gas? Tí màá gbàgbé yẹn kọjá sí gbogbo ilé máa ti jóná pátápátá. Adéníyì òṣìwò ló ń pè. Ṣé nǹkan tí mo bá ẹ sọ nìyẹn? Mo ní kí ni nǹkan tó gbé sórí iná, kí ló yẹ tó lè mójútó? Tó lọ mójútó nǹkan tó ń ṣe, ṣó fẹ́ sunlé ni? Ah. Mo pé. Mo pé. Mo pé. Mo pé.
Mo pé.
Yes, Daddy.
Gbọ́, kí ni problem wo lóòrọ̀ rẹ̀ tó gbé nǹkan lé náà, nǹkan yẹn dẹ̀ ń jóná? Olùdájú kò sínú yàrá. What's the problem?
Daddy, kò sí nǹkan.
Ẹ́ kò sí kíni? Kò sí nǹkan àti nǹkan kan lọ́jọ́ rìn. Ah ah, mo pé lákọ̀ọ́kọ́, mo pé lẹ́ẹ̀kejì kó tó ta gìrì. Ìwọ tó ti lose memory ẹ nígbà tí mo bẹ sọ̀rọ̀. Ó realize pé mo wà níwájú ẹ rárá. Ó wá sọ fún mi pé kò sí nǹkan kan.
Ah, kò tiẹ̀ yé mi. Mi tiẹ̀ lè sọ pàtó. Ó dàbẹ̀ ni pé Adéníyì wà pẹ̀lú mi. Èmi àti ẹ̀, àwa jọ ń sọ̀rọ̀. And all of a sudden, òun lẹ́yìn wọlé yẹn.
Ah, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ kẹ́ ṣàánú mi. Ọ̀rọ̀ yìí tí ń kọjá ojú lásán o, dáàdì mo pé. Ẹ́ Adéníyì kẹ̀. Ah.
That's all right. Ọgbẹ́.
Yes, Daddy.
Ta ni bàbá ẹ̀?
Ẹ̀yin ni.
Are you sure?
I'm very sure.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tí n bá bẹ́ sọ bí lẹ́nu, gbàgbé òótọ́ ọ̀rọ̀ ayérayé pátápátá ni mo bẹ́ sọ.
Mi ò ní rí ọ̀nà nílẹ̀ kí ni kò wọnú gbẹ o. Wọ́n pé gbogbo wa tó ń wo pátápátá la máa jẹ breakfast. Àsìkò tó ní kálukú máa jẹ nǹkan ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pé ọ̀wọ́n rí rẹ̀ ń rè pé bẹ́ẹ̀ àbí àsìkò ti lọ. Kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. O mọ èjì tí ìyẹ́ wà kó tó bí ẹ fún mi. Àbí torí pé ó ní baby face. Ọjọ́ wà lórí ẹ o. Dàjẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ilé tán ti bí wa. Ọmọ alábìrì náà ń pè wá, ọmọ alábìrì, ọmọ ẹwà. À ń fira wá bẹ ọkùnrin, a kì í fira wá bẹ obìnrin. Èèwọ̀ ni. Ó sọ pé ò fẹ́ wọn mọ̀, ṣe báwọn náà ń rí ẹ náà sọ ẹgbẹ́ àwọn ò ṣe mọ́. Àwọn náà sọ pé àwọn ò fẹ́ mọ̀, ṣé o fẹ́ máa o fẹ́ ṣé o fẹ́ lọ tí ọrùn ara ẹ bọ̀ nǹkan tí ò yẹ kó tó ọrùn ara ẹ bọ̀ ni. Ló dá mi lóhùn náà. Tọkọ bá kọ ni. Ọkọ la máa padà fẹ́. O ò lè jáde kọ́kọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kan máa wò ẹ́. Yà nọ́mà ilé ayé láti bá pé ẹnìkan máa yóò fẹ́ ju ẹnìkan lọ. Tó bá ṣe pọ́kùnrin náà lọ ẹ́ pé òun ló bá nífẹ̀ẹ́ jù, bóun náà ṣe máa wà ní problem ni. Ṣùgbọ́n ìwọ ni ìwọ nífẹ̀ẹ́ òun jù lọ. Ṣé ọkùnrin tán lù ní? Dá mi lóhùn. Ọkùnrin ò tán lù ú. Bó o dẹ́gbà wàá rọ́kọ, bó o dé làró o máa rọ́kọ, bó o dé jìgbò wàá rọ́kọ, bó o kò sí bó ìlú wo lọ́wọ́ tó ò ní rí ọkọ tó máa ṣe bí bàbá, tó máa ṣe bí ìyá fún ẹ. Ó ṣe fi ṣàdúrà. Ìdílé olóyè wà o, ìdílé ọlọ́ba wà, ìdílé ọlọ́lá olówó wà, olówó ọlọ́rọ̀ ọlọ́lá ni wá ń lè tiwa. Wọ́n máa padà fún àwa lóyè nínú ìlú ni à ń jọba lé wa. Now, nǹkan kan ló máa ṣe fún mi, mi ń dálábàá mò ń paláṣẹ ni o. Wàá máa jáde bó ṣe wọ̀n ẹ́. Go out with your friends. Ó sú èmi ò, ìyá ẹ ló lè máa pariwo pé ẹ lọ ṣe gbá o, ó tí o. Mi ò fi kí kọjú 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 ti ọmọ lọ sílékílé. Tèmi nìyẹn o. Lọ mú ọkọ wá, lọ mú ọkọ tó wù ẹ́, lọ mú wá fún mi. Màá dẹ̀ ṣe ìyàwó ẹ, ayé agbọ̀ràn àmọ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó mọ̀ bóyá Ọlọ́run gbà ẹ́ kúrò nínú wàhálà kan ni, ó mọ̀, ó mọ̀. Mo pa láṣẹ fún ẹni o, lọ mú ọkọ wá fún mi láìpẹ́ láì jìnnà. O gbọ́? That's what I want.
Daddy, mo pé àṣẹ tẹ́pa yẹn gangan gangan òun lèmi gangan tẹ̀lé. Wò ó ní kíákíá ní wàrà ṣìṣà kó lọ mú ọkọ wá fún mi. Kó lọ mú ọkọ wá o, nítorí wípé.
Nítorí pé àpọ́nlé ò sí fọ́ba tí ò bá lólórí. Ìdí rèé tí wọ́n fi mú Ayọ̀mídé wá fún ẹ pé kò fẹ́.
Dad, ṣé gbọ́ nǹkan tí mọ́mí ń sọ? How on earth lẹ máa sọ pé mú obìnrin wá fún mi kí n fẹ́? Mi ò kí ń ṣọmọ kékeré náà.
Adéníyì sọ ohun tí mọ́mí ẹ̀ ṣe àjọmọ́ wa ni.
Really?
Ṣé mo pé àsọtí ọ̀rọ̀ òun ló jọmọ mi gbẹ́ náà?
Yes.
This is better for you.
Ayọ̀mídé.
Yes, mom.
Mo fẹ́ kó fi gbogbo ara kó fi jókòó. Má bẹ̀rù, kò sí wàhálà kankan.
Ibi tí ó jẹ́ final journey ẹ, ibẹ̀ ló dé. Mo fẹ́ kó lọ́lé, kó lọ sọ fún àwọn parents ẹ̀ kó ló ti lọ́kọ o, wípé gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́, wípé àwa àti kábíyèsí a ready láti ṣe, pé kán fọkàn wọn balẹ̀. Ṣó ti wọ̀?
Ẹ ṣé gan ni, olórí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí n bá ti délé, màá jẹ́ kó yé àwọn parents mi gbogbo nǹkan tẹ́ ní kí n sọ pátápátá.
Bẹ́ẹ̀ni.
Ni màá explain fún.
Bẹ́ẹ̀ni. So the next thing sì ni pé mo fẹ́ kó lọ bá ọkọ ẹ̀. Mo fẹ́ kí wọ́n pàápàá kó respond sí ìyàwó ẹ̀. Ẹ wọlé lọ, ẹ chat ara yín up, ẹ familiarize, ẹ relax. Come on.
Okay, ma.
My prince.
Alára lọ́lọ́run. Àrà tó bá wù ú ní fìwà dá. Ó lálára lọ́lọ́run.
Ṣe máa ń kọ́kọ́ rí nìyẹn.
Ọba alára ni o. Òun ní fini dára.
Ẹ wọlé sí.
Òun ní fóun tí ó sì dá tí bẹ́ẹ̀ láàmú.
Olúwa ayé ọmọ ẹ̀dá. Mo rò pé àwọn àtọkọ ẹni mo rò pé ọjọ́ wà ní.
Oh no, ah, baby mi nìkan ló wà. Wọn wá pẹ̀lú anybody.
Baby ẹ̀? Now who's that your baby?
He is my baby, my sweetheart.
Ṣé o wà okay ṣá?
Àwàdà ẹ̀ pọ̀ ni.
Ẹ jọ̀ọ́ jàre, ọmọ yín tí ẹ bá wa ń kọ́.
Ọmọ mi, wọn ò ní fẹ́ lómi ṣe mí, èmi náà ló ń sọ, èmi lọ́kọ Ẹyẹ méjì ìdáṣà, èmi náà ni mí ọkọ ẹ̀ ní.
ẹ̀.
Ẹ sà, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ wo ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn mi yìí o. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo ní owó lọ́wọ́, mo ní oògùn, mo dẹ̀ tún mọ èèyàn.
Ẹ̀dẹ̀ ń fẹ́nu sọ̀rọ̀ jabajabajaba, kò kọ́ yín lẹ́nu. Tẹ bá bírò ilé iṣẹ́ gbàdúrà kẹfẹ́ rú ẹ̀ ni. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, àdẹ̀ ń bí yín, ẹ̀dẹ̀ ń sọ gbogbo ẹ̀ náà.
It's okay, it's okay. Ẹ̀yin lọ́kọ ẹ̀. Ẹ̀yin lọ́kọ tó mú wá bá mi.
Lágbára Ọlọ́run sá.
Ẹ jọ̀ọ́ má bínú. Olóyè bo lẹ́yìn?
Ọ̀tún baálẹ̀ ni mí, ọ̀tún baálẹ̀ Ìgànmù ń bí.
Ọ̀tún baálẹ̀ Ìgànmù ni. Ìgànmù èwo ń bẹ̀?
Ìgànmù tí ẹgbẹ́ wa nítòsí ń bí, lọ́nà Ìlaró ń bí.
Bá ọ̀tún baálẹ̀ bẹ̀rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀.
Ṣe ẹ má bínú. Ìwọ tí mò ń wò yín yìí, by my calculation, wọ́n gbọ́dọ̀ máa bí yín bí late 40s or bóyá fẹ́rẹ́fẹ́ 50 náà bí yín.
Bẹ́ẹ̀.
Good. Wọ́n bí èmi tí mo jẹ́ bàbá ọmọ tẹ́lẹ̀ wá wáyé, wọ́n bí mi 1964. So definitely I'm account like let me almost 17 good years tó wà láàárín èmi àti ẹ̀yin. Ká má ti wà sọmọ tẹ́ ẹ tẹ̀lé wá tẹ́ ẹ sọ pé fẹ́ fẹ́ lọ́mọ tó yẹ kó jẹ́ bíi girlfriend sọmọ yìí. Ṣé ẹni làákàyè ṣá? Ẹ fira yín sí position mi pé kí ọmọ yín obìnrin kó mú irú age mate tí yìí wá bá yín nílé pé ọkọ tó ń fẹ́ fẹ́ nìyẹn. Báwo lè fẹ́ fẹ́ gan?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ti délẹ̀ sá.
Ìyá ẹ máa sọ̀rọ̀ ẹ bọ̀.
Ẹ sà, ẹ má bínú sá o. Ṣe rí ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ yìí o. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọ̀fẹ́, ọjọ́ orí kan náà fi ń ṣọ̀rọ̀ ọ̀fẹ́ o.
Ẹ gbé gbogbo ẹnu burúkú yín sọ̀hún jàre. Ẹ̀dẹ̀ ń hóhóhó bí ẹ̀rọ lọ́gì. Ó ń bí yín nírú ẹ̀ ń dáhùn rù. Kí ni problem yín? Ah ah, ọmọ tó yẹ kó jẹ́ ọmọ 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 yín, ẹ wá fẹ́ fi ṣe ìyàwó. Àìrò ọba yín bó tilẹ̀ wù kó mọ. Ìkàdé nírú yín.
Ṣe rí ọmọ tẹ́ ń wò yìí, èmi àti ẹ̀ ń gbà tá a pàdé ra wa, mo nífẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gan. Bí ìwà ẹ̀ ń fẹ́ fẹ́, nítorí ẹni mi ṣe kàn tí ẹ fẹ́ just anyhow ni mo ṣe fẹ́ máa dọ́dọ̀ bàbá ẹ̀ àti màmá ẹ̀ kí n lè fẹ́ ní iṣu lọ́kà. Ṣe rí gbogbo ọmọ tí mo bí pátápátá, graduate ni wọn. Even last born mi, tá a bá máa rọ́dún kan sọ́dún 2, òun náà graduate. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn ìyálé ẹ̀.
Ìyálé?
Wọ́n lè jẹ́ márùn tó, gbogbo wọn ni mò ń tọ́jú.
Ìyàwó márùn-ún?
Excuse me.
Òwò wájú ìyàwó kẹfà.
Hello, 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 That's all right.
Sá?
N bá pẹ̀lú kó dáhùn kó dá sọ̀rọ̀. Báyìí ṣé onílàákàyè ṣá? Olóyè onílẹ̀kẹ̀.
Wọ́n ní.
Ẹni bá ti rí àmọ̀ pé làákàyè yọkàn sí fún ẹ kó tó gbé fìlà brown lórí grey. Ó ń bọ̀ sílé tèmi bí èrò ìdẹ̀bà ẹ̀. Ò bá kó ìyàwó 25 dání.
Kọ́kọ́ lọ mú iye lọ bo èrè iye tó ń ta eléyìí kó tó mọ nǹkan tó fẹ́ kówó lé. Now, ìdúró tí mò ń wẹ̀ yìí dé dúró.
Daddy, but why? Ẹ̀yin lẹ ń disturb mi, ẹni kí n lọ mọ́kọ wálé, mo tún gbé baby mi wálé ń sẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní insult daddy mi, daddy is not done. Ah.
Mo rò pé nǹkan ń ṣe ìyá aláìyá ẹ̀. Tí bá ní kó lọ mọ́kọ wálé ni mo ní kó lọ gbé arúgbó ọjọ́ wálé. Àbí wọ́n pẹ̀lú ẹ̀ gbádùn ni? Ọ̀gbẹ́ni dé sókè.
Ó ní ẹ dìde.
I said stand up, my friend.
Kò sí nǹkan tí wọ́n fẹ́ arúgbó mi ṣe arúgbó èmi gan
Baby, baby, baby. Ló jẹ́ màá nù ẹ̀, màá nù ẹ̀ bí ìgbà tó dá nísinsìnyí. Kí ni problem tó ní? Wọ́n màá tó à ń kà ó ṣe bí ìgbà tó pé bí ọmọ ẹ̀ tó ọmọ tó yẹ kí ọmọ ẹ kó máa gbé káàkiri kó gbé abá ẹni lé pé ìyàwó òun ni ló mú wá sí báyìí. Ọ̀túnba lè ṣùwọ́n ní tiẹ̀.
I wonder.
Máa gbá etí ẹ̀ sàn atọ́.
Ó ní kẹ́ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ ẹ̀yin ìka oṣù.
Ẹ̀rọ ọ̀dẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ́dẹ̀ bọ̀ àbáyé.
Ẹ sà, ẹ má bínú sà, ṣùgbọ́n sà, má fẹ́ mi láya ni à ń gbọ́, ẹnì kò kì í sọ pé má fẹ́ mi lọ́mọ.
Ó dà kó wọ́n di wọ́n máa yìí, ó dà kó wọ́n di ẹ̀. Mo rò pé mo bẹ́ ṣe lérè ni.
Ó ní kẹ́ máa lọ.
Mo rò pé mo bẹ́ ṣe ṣá.
Gbogbo àna mi pátápátá márùn-ún kò sí tí ò kì í gbádùn mi, mi fẹ́ kẹ́yìn náà wá jẹ́ náà láì ní.
Ṣé má yóò ya wèrè ṣá?
Wọ́n ní kẹ́ jáde, ẹ máa lọ.
Èló ló wà lọ́wọ́ ẹ̀ tó ń sọ gan ajẹnọlá? Mo rò pé orí ẹ burú.
Ó mọ nǹkan tó wà on ground. Ó mọ̀.
Wọ́n ní kẹ́ máa lọ. Ẹ padà síbà.
Tọ́ba ti bí ìyálà yẹ ẹ̀dá, move and kó tó wáyé sìn. Tọ́ba ti bí ìyálà yẹ ẹ̀dá, just move and niche. Àbọ̀ yóò pé ó yá, get out. Mo rò ẹ lọ gbádùn ọjọ́ wálé àwọn ọ̀rọ̀ mẹkìsílẹ̀kì àbọ̀lọ́ mo rò pé ṣé àbájọmọ̀ wọn pẹ̀lú ọmọ yìí.
Tí ẹ face me now, kí ló tó yúrú síbẹ̀ yẹn? Bó ṣe máa ń back me always kò dáa.
Why did you touch me?
Because
Why did you wake me up?
I woke you because you are my husband.
Who is your husband? Eh? How many times ni mo ti sọ fún yín pé tí mo bá ti sùn, kí wọ́n náà sùn tiẹ̀? How dare you wake me at this time of the day?
Kí ló ṣe é sí i? Gbá bọ́ọ̀ dànù náà.
Ẹ kú jókòó sá.
Ẹ ṣe jàre.
Ṣé bọ́ yẹn náà lẹ ń wò tó báyẹn?
Bọ́ọ̀lù yìí ó dùn ju ṣúgà.
But bọ́ èwo sá?
Match kan náà la jọ ń wò ó. Ẹ̀rí tó ń play ball bí wèrè ni. Bí ẹni tó rí ó pé. Ah! Ó dẹ̀ play náà.
But ṣé bọ́ọ̀ tó ń ṣò nínú TV lẹ́ ń sọ ni Àbẹ̀ tí ń rí mi ní ara window blind.
Ah, ṣèbí kọ́tìnì lè kò dẹ̀ ń wo bọ́ọ̀ báyìí. Ó ẹ̀ máa dùn bọ̀. Gbá bọ́ọ̀lù ẹ.
Ọ̀rẹ́ mi. Ṣé mi ò máa dá ẹ dúró?
Ẹ kú àlejò. I miss you. I miss you too.
Badmus, Badmus.
Ọ̀rẹ́ mi.
Ṣé wàá okay?
Mo try láti wà. Mo ń gbádùn bọ́ọ̀lù lọ́wọ́ ni.
Okay. Match yẹn dùn.
Gan-an.
Èmi náà gbóhùn ẹ lókè.
Oh! Ah! Mọ́mì.
Sí ló mọ̀ ẹ́.
Mọ́mì.
Mr. Badmus. Ẹ ra sá. Gbogbo ilé ńkọ́, mọ́mì ńkọ́, dádì ńkọ́?
Àlàáfíà ni wà mà.
Mr. Badmus, ó dàbí ẹni pé bọ́ọ̀lù tẹ́ ń wò yẹn ó ka yín lára díẹ̀.
Mọ́mì, ó rò lànà mà, àǹdẹ́ ọmọ Yorùbá dáadáa ni mí. Tí bá ti ń wo bọ́ọ̀lù tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe dé yẹn, mo gbọ́dọ̀ fi bọ́ọ̀lù sílẹ̀ ni. Èmi náà ni mò ń wò.
Èmi náà lẹ ń wò báyìí.
Bẹ́ẹ̀ ni mà, TV lélẹ̀, ẹ̀yin gangan ni. Bẹ́ẹ̀ ṣe dé náà ni mo ṣe ń wò yìí straight.
Ọ̀sà, mo pé.
Yes, mommy.
Ṣé kò sí?
Ah, mommy, kò sí nǹkan kan. Everything well okay.
Ṣé wọ́n wà òkè ṣá?
Very well, dáadáa.
Àwọn náà wà òkè?
Of course, 100% sure.
But èmi ni wọ́n ń kí bí báyìí. Mo dẹ̀ notice pé other side ni wọ́n ti ń respond. Òun mo ṣe ń béèrè pé ṣé kò sí nǹkan kan.
Oh, ah, mommy, Mr. Badmus kàn ní bad sight ni. Ah, yes, ẹ̀yin ni wọ́n actually wò sí TV. Wọ́n dẹ̀ ń wo TV nínú window blind. Yes, mommy.
Mọ́mì, ó kàn jẹ́ pé mo ní bad sight díẹ̀ ni. Ẹ̀yin gangan ni mo face, mo ń kí yín dáadáa, ẹ̀yin ni mo ń wò. Ẹ̀yin ni.
Ah, oh, okay. Ó ti yé mi sá.
Mr. Badmus, any bad sight. Oh, Badmus, bad sight.
Mo pé o. Ṣáwọn ọ̀dẹ̀ ni real Mr. Badmus tó mú wálé?
Of course he is. Baby mi nìyẹn.
Ah, ó ti yé mi. Ẹ ra sà.
Ẹ ṣé mà.
Ẹ kú jókòó sà.
Ẹ ṣé mà.
Wo, my dear, tó bá ṣe tán kó yọjú sí mi, ṣùgbọ́n dear.
Mommy, ẹ má sọ fún mi pé ẹ fẹ́ fi ọkọ ọmọ yín sílẹ̀ lórí ìdúró kẹ́ máa lọ sókè. Ah, ṣé wàá rí Badmus tẹ̀ ń wò yìí? Ó kàn ní bad sight ni o. He's a very nice guy. Ọkọ ọmọ gidi ni o. Tẹ́ bá fún ní ọmọ yín, inú ẹ̀yin gan á dùn. Ó máa tọ́jú ọmọ yín. Kò ní tọ́jú ọmọ yín nìkan o. Ó máa tọ́jú ẹ̀yin fún ara yín. Of course, nínú gbogbo àwọn ọkùnrin, ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín, mọ́mì. Badmus lèmi rí o. Mi ò tiẹ̀ mind bad sight tó ní àtọ̀.
Ẹ̀ẹ́. Ah, ó ti yé mi. Tí wọ́n bá ti ṣetán kó yọjú sí mi. Ẹ kú jókòó sá o.
Ẹ ṣé mà.
Ó ti yé mi. Má dáràn fúnra rẹ̀, ó ti yé mi. My dear, kó yọjú sí mi kó tó lọ.
Yes, Mommy, are you going?
Mọ́mì. Mommy.
Mommy, àná yín ni o. Ẹ ní láti accept, ẹ bá ti accept ẹ kò sí mi mọ́ o.
Yeah.
Darling, má mind mommy. Torí pé wọ́n ń rí ẹ for the first time ni, okay? Wọ́n má worry, èmi bẹ́ẹ̀ ń dáná lọ́wọ́ ní kitchen. Jẹ́ ń lọ check nǹkan tí mo bẹ́ẹ̀ sè. What's that? Wọ́n jọ fi gbogbo yẹn sílẹ̀, mo fẹ́ lọ ṣe oúnjẹ tọkọ mi máa jẹ. Ah, má ṣe oúnjẹ tọkọ mi máa jẹ yẹn. I don't have time.
Aláìmọ̀kan tó yẹ òye tó tọgbà ayé mẹ́tí kókó mẹ́tí aṣọ aláìmọ̀kan tó yẹ òye ò fẹ́ tọgbọ́n ayé ní kókó mẹ́tí aṣọ. Kò jẹ́jẹ́ o, kò ṣeéṣe, ẹ jẹ́jẹ́ o, kò ṣeéṣe. Òun lọ́ba ara alára gbàgídá, má fi mí dára tí ò dá Ọlọ́run. Ìwọ lọ́ba ara alára gbàyídá, má fi mí dára tí ò dá Ọlọ́run.
Adéníyì, Adégẹyè, Jọ̀wọ́, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ tó wá important. Just give me a little time, please.
What again?
I'm sorry.
What is this this time?
Adeniyi Adegeye.
What is it?
Kó tó di pé èmi àti ẹ wed, ó so mọ́ mi rí. Èmi àti ẹ tún ti ṣe wedding last month. Till now, ó ṣí aṣọ mi sókè rí. Ó dẹjọ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́ ni, please forgive me. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́.
Anyways, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ ìdí ẹ̀ gbọ́. Sórí ijó tí kì í bá ṣe ijó ẹni, ìwọ̀n là á kó gbẹ̀du ẹ̀ mọ́ lójúde ọba. Ọ̀nà tí kì í bá ṣọ̀nà ẹni, ẹni tó bá lọ́gbọ́n kò yẹ kó tọ̀ rárá. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé nǹkan tí èèyàn bá ní jẹ kò yẹ kí èèyàn máa fi run mú rárá. Irú èèyàn bẹ́ẹ̀ lèmi jẹ́. Because I don't pretend. Yes, I don't pretend at all. The truth is I don't love you. Like, I don't love you at all. At all. Mom sí mi kàn try láti force ẹ lé mi lórí. I'm sorry to use that word. I don't love you. My mind is not with you. This thing called love, inú ló ti ń wá. Èmi ò dẹ̀ mọ bí èèyàn ṣe máa ń play along. I'm sorry. I'm sorry if I hurt you with all this. But mo believe kò tó time tó yẹ kí n sọ fún ẹ.
Okay. One sec, please. Ó ti yé mi. A lè fipá mú ẹṣin lọ sódò. But Adéníyì, a lè fipá fún lómi mu.
That's it. That's it.
Àbí etí wo ló ń bá mi gbọ́ wípé ẹni tí mo pè lọ́kọ mi ládé orí mi kò tiẹ̀ gbìyànjú àti bá mi sun ọmọ láti ọjọ́ tá ti fẹ́ra wa.
No, no.
It's okay. Tílẹ̀ bá ti mọ́, máa padà sọ́dọ̀ àwọn parents mi. Sí wàhálà. Má bínú.
Oh. O ní láti sọ pé kí n má bínú because ó ṣe mí. As a matter of fact, kò kí n ṣe fault ẹ̀, mumsy mi ló fà. I should say I'm sorry. I'm sorry for everything.
Don't be sorry. O lè sún rẹ̀ padà. Don't worry.
I'm sorry. Ayọ̀mídé. I'm so sorry for everything. I understand how you feel. But mo fẹ́ kó o mọ̀ pé kò kí n ṣẹjọ́ èmi náà. Torí pé mi ò mọ bó ṣe ń pretend ló fà, but since the to try láti understanding yìí point mi, I think you don't need to go again. Yes, you don't need to go anyway. Let's see how it goes.
Thank you.
I'm sorry.
Thank you.
Yorùbá bọ̀, wọ́n ní pé kò sóhun tí kì í rẹ̀. Ó rẹ̀ sóbí, ó wù koríko. And pẹ̀lú situation of my health, àgbà tí ń dé, mo dẹ̀ ti ń feel pé ó ń rẹ̀ mí.
Ah, ọ̀gá, kò ní rẹ̀yìn o, kò tiẹ̀ lè rẹ̀yìn láyéláyé ni. Kàkà kó rẹ̀yìn, ẹ máa mú rẹ̀ rodò ni, ẹ fi ṣọmọ ẹja lóore. Pàápàá ọ̀gá, táládì ò bá sí nílé, ọmọ wọn ló ń jogún ẹbú.
Ọ̀gá, nǹkan kan tí ẹ̀ ní ṣe yín.
Oh, wow. Dad, mo like your pattern tí iṣẹ́ sọ́nsìn kàkà kankan. Yeah, I like that.
Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
As if she knows the reason why I'm here.
Yeah. Anyway, she's always like that. Bẹ́ẹ̀ kó ti mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín náà nìyẹn. Ah, ọmọ mi ni, mo kàn ní kí n tún introduce ẹ̀ sí yín officially torí gbogbo yín náà ló mọ̀ pé ọmọ mi ni. So from now, the major responsibility of this company, òun ló máa máa handle ẹ̀. Ah, yeah. Mo dẹ̀ fẹ́, yeah.
Thank you.
Thank you.
Thank you.
Mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe cooperate pẹ̀lú mi tá a fi dé ìpele yìí, kẹ́ ẹ tún cooperate pẹ̀lú òun náà bẹ́ẹ̀.
Thank you. Thank you.
Inú wa dùn láti welcome yín sáré wa.
Thank you. Thank you. Yeah, thank you.
So it's one house, one family.
I can see. Yeah, thank you. Thank you. Thank you. Thank you. Sorry, what's your name?
Mo pé.
Mo.
Mopelola.
Mopelola. All right.
Okay.
Oh yes, not really. Mo ṣe parí meeting pẹ̀lú àwọn staff mi. Ó yẹ kí n débẹ̀ yẹn by 5:30. Ó yẹ kí n débẹ̀. Yeah. Okay.
Daddy, ẹ má bínú, sorry. Nígbà tẹ́ ń ṣe introduction, yeah? That fair, slim, slender, curvy lady, Mopelola. Ẹ jọ̀ọ́, department wo ló wà?
Abọ́lájí, Abọ́lájí.
Daddy.
Ẹkùn ọmọ owó ẹ̀yẹ oníbàárà ẹ̀ tí ń bólè bọ̀. Kí ló dé tó fi ń béèrè mo pé?
Actually, Dad, bẹ́ ṣe ṣe introduction yẹn, mo kàn feel instant connect. Yeah, connect. Àti kind of chemistry. So, I like to, yeah, follow up.
Since tó dẹ̀ ti ní connection, kí ló wá ń dúró dè? Follow up.
Okay, so is this a go ahead?
You have my go ahead.
Okay, thank you, Dad. One more thing, yeah?
Okay.
Mondays, Tuesdays, Mondays to Fridays. Ṣé gbogbo ìgbà ló máa wá bí iṣẹ́?
How, why not? Ó máa wá síbi iṣẹ́ náà. Kò fi iṣẹ́ ṣeré o.
That's all.
Very disciplined.
That's all I need. Thank you, Dad. Thank you.
You're welcome, son.
Mopelola. Thank you, Dad. Oh, sorry, sorry. Mope. Yeah, sorry. Actually, mo ti wá ẹ lọ sí office. You were not on seat, and I even called the intercom. No one picked.
Actually, I was on official assignment, but if I may ask, ṣé kò sí?
Yeah, everything is fine, but sorry, I don't mean to be on a fast lane with you, but mi ò mọ̀ bóyá a lè lọ fún lunch date so that I can get to know you better, just talk one or two things.
Lunch date?
Yeah.
Okay, no problem.
Is that a yes?
I said yes. I just said yes now.
Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀la. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ tó wà fúngbà díẹ̀ ni.
Have your seat.
Thanks.
Kí ló sọ?
Chairman, sir, with all due respect, kò ní lè possible, sir.
Kí ló dé tí ó lè possible? Ah, Bọ́lájí love ẹ gan ni. Ó fẹ́ràn ẹ gan ni.
Kò sí nǹkan kan, mo kàn mi ì feel like.
But on a more serious note, ó mọ̀ pé láti ìgbà tá a ti wà, kò sí irú discussion báyìí láàrin wa.
Exactly.
But mo rí i pé láti ìgbà tí Bọ́lájí ti gbọ́n, kò ever introduce ẹnìkankan sí mi rí. So, mo wá rí i pé ó dàbẹ̀ tó serious. Why can't you give him a chance?
I'm so sorry, sir. Kò lè work, sir. Ẹ má bínú.
Okay. No problem. Go back to your office.
Ọ̀rẹ́ mi, wo, kó lọ jẹ́ èmi ni Bọ́lájí bá sọ̀rọ̀ lásán. Wo, mi ò ní yẹ́sẹ̀ padà, mi ní hesitate láti sọ fún pé yes.
Ọmọládé.
Ọ̀rẹ́ mi.
Tèmi yé mi. Wo bí iná èsìsì kò gbọdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. Sórí irúfẹ́ ọkùnrin tí mo fẹ́ fi ṣe adé orí, ó gbọ́dọ̀ jẹ́ni tí level ẹ̀ kéré sí tọ̀dọ̀ mi. Tó dẹ̀ jẹ́ wípé mo ready láti tẹríba fún pẹ̀lú gbogbo nǹkan tí mo bá ní.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó sọ ti yé mi, ṣùgbọ́n èmi mọ̀ pé ìfẹ́ Olúwa báyìí ló máa ṣe.
Ó ṣe ń sọ̀rọ̀ ni. Yes, ìfẹ́ Ọlọ́run ló máa ṣe.
Ọ̀rẹ́ mi, ẹni lórí báyìí kò ní fìlà. Tó bá lọ jẹ́ èmi ni Bọ́lájí lọ bá sọ̀rọ̀. Ó ọ̀rẹ́, ṣáàjà fi yẹn lẹ̀.
Ó máa ń tẹnu mọ́ ọ, ṣé wàá kú lọ fẹ́?
Ọ̀rẹ́ mi, ò serious. No, ṣé màá lọ bá ni?
Okay. Jẹ́ wàá lọ. My God, you're just too funny.
So let me ask you. Look into my eyes.
Okay.
And tell me what you see.
Your eyes.
Mm-hmm. What do you mean by that?
You're smiling.
Okay.
What?
Mo pé.
Yes, darling.
Tí o bá mọ bínú mi ṣe dùn tó pẹ̀lú èsì ayọ̀ tí mo gbọ́ yẹn.
Oh.
Kódà tí gbogbo àgbáyé bá gun ẹṣin nínú mi, kò lè kọsẹ̀.
Really?
Yeah. Babe. Babe.
Yes, darling.
Inú mi dùn. Inú mi dùn gan pé o gbà fún mi. You're everything I've ever wanted in a wife.
Really?
You're my pride.
Oh my God.
And you're my life.
Òun ní fóun tí ó sì dá tí bẹ́ẹ̀ láàmú. Alára lọ́lọ́run.
Yeah.
Òun ní fìní dára tó fẹ́. Bó bá pé ká ló, a ò sì ló.
Hello, my brother.
Bó bá pé ká bímọ, a ò
sì. Okay.
Fine, sir. Mommy.
How are you?
Sit down.
Thank you, sir.
Jókòó, àbí jókòó náà, àbí òde ló agbàrò dán fún. Ìyá, báwo ni?
Fine, sir.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà, sir.
Daddy àti mummy wa náà ńkọ́?
Wọ́n wà, sir.
Ọlọ́run á gbàdúrà wa. Ìgbà fẹ́ lọ́lọ́run máa fẹ́. Gbogbo ìta bá fẹ́ lọ́wọ́ àlè jìnnà sí wa. Yeah, firstly, yeah, can I have your name?
Abọ́lájí lorúkọ mi, sir.
Abọ́lájí, Abọ́lájí what?
Abọ́lájí owó ẹyẹ.
Not owó ẹyẹ. Tó bá pè báyìí ló lè rò pé bẹ́ẹ̀ bí owó ẹyẹ ló wí. Owó ẹ̀yẹ.
Owó ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni pé, I mean, owó tíyàn ní tí èèyàn fi ń gbayì.
Tí wọ́n fẹ́ ṣe gbajúmọ̀, yes, that is the meaning. Arówólò. There's a difference between agbowórin and alówólé. Àbọ̀mọ̀ ẹni tó lówó ńlé tí àbùkù bá kọ́ ń ta kò lè sáré wálé wá mówó, bọ̀tẹ́ ẹni tó ń gbówó rìn tábùkù bá fẹ́ tó máa wọ ibi tó wà gbówó jáde, ó náwó lọ́ntì ẹ̀ ni. So owó ẹ̀ yẹ.
Òun owó ẹ̀yẹ, ọlá ìwọ̀nú ọlá nìyẹn. Ó túbọ̀ sí pé ọmọ mi kò ní ọlá, ó tún bọ́ sínú ọlá.
Ó ní tẹ́.
Àmín.
Mo pẹ́ lọ́la mi.
Yes, Daddy.
Ọmọ bàbá ẹ̀, ṣé ìwọ náà rí ń sìn wípé tí ọmọdé bá ń gégi nínú igbó, àwọn àgbàlagbà náà lè sọ pé ibi báyìí ló lè wò sí? Kì í ṣe knowledge ọmọdé yẹn láti pé ibi báyìí ló máa wò sí náà. Ó dáa kéèyàn bá ọmọ sọ̀rọ̀ kí ọmọ gbọ́, ọmọ tó létí. Ọmọ yẹn tún wá jáde, ó bọ́ sínú ọjà, ó wá ṣe kí ni, ó mú nǹkan tó dáa wálé. Ṣé kí n má purọ́ fún ẹ?
Yes, sir.
Ọmọ Bọ́lájí tó mú wálé, ó wù mí lọ́mọkùnrin. Mo fi ọwọ́ sí i, mo fi ẹsẹ̀ mi sínú ẹ̀. Nítorí pé ká sọ pé kí èèyàn rí ọmọkùnrin kó gbọ̀ngbọ̀n kan sí i.
Gbọ̀n gbọ̀n kan sí.
Gbọ̀ngbọ̀n kan sí i, bẹ́ẹ̀ ni, gbọ̀ngbọ̀n kan sí i. Oh, sorry, má bínú jọ̀ọ́. Ó máa ti yé òun bọ̀, ó lè máa yé wọn tó máa sọ pé ọmọkùnrin gbọ̀ngbọ̀n kan sí i. Kì í ṣe type ọkùnrin tó máa rí láàárín èèyàn 100 tó yẹn máa sọ pé "Ah, òun ló dúró lẹ́gbẹ̀ẹ́ máa nǹkan tó wọ ẹ̀yìn aṣọ green yẹn." No, ó máa stand out, wọ́n máa rí ayé rí ẹ torí pé kí ni, ó rẹwà, ó dẹ̀ sígbọ̀nlẹ̀.
Ẹ ṣé gan sir.
Èmi mọ bí tó fojú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó fọ́ bùsì mi gan ọmọ tó wo yìí o.
Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Irun tí màmá ẹ̀ náà kó jẹ ni ìbí wọn náà rí, just look at me.
Okay, yes sir.
Ẹ ṣáà mọ̀ so màmá ẹ̀ náà.
Yes sir, ẹ ṣé sir.
So
Actually, èmi náà like kí n máa gbọ́ àwọn Yorùbá ńláńlá yẹn, especially bírò èyí tẹ̀ ń lò.
àwọn tí ó wá ti gbọ́ kankan.
Irọ́ nìyẹn. Ẹ wo, kò tiẹ̀ jọ mí lójú rárá torí mo pé Lọ́lá fúnra rẹ̀ ti ṣàlàyé fún mi pé ó like àṣà àti ìṣe wa.
Yes, I do, I do.
Nítorí pé ọmọ Yorùbá ni, òpónà ọmọ Yorùbá ni ò ní nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe ẹ̀. Àwọn òyìnbó rán wá pé kí wọ́n kọ́ àṣà àti ìṣe wá sí àfẹ́sùn tí wà nù. Ẹni pé àìpé orí ẹ̀dá nìyẹn. Ẹni yẹn bẹ kó là ń bọ̀, inú mi dùn sí ẹ. Ọlọ́run bá tó lè ní, òun ló lànà tó lọ yẹn. Òun náà ló máa ní ọ̀la tí ò sí ẹni tó lè yẹ. Ìgbà tí ìwọ àti mo pé ọmọ mi tẹ́ pàdé ara yín, right? Àwọn ò sí ńbẹ̀. Ọlọ́run wà ńbẹ̀. Ohun tẹ́ wá rí láàárín ara yín tẹ́ fúnra yín, nǹkan náà ò ní bàjẹ́.
Àmín,
Ní
Àmín, àmín, àmín.
àmín.
agbára Ọlọ́run. Mo fẹ́ kó mọ̀ pé gẹ́gẹ́ mo sọ, àtọwọ́ àtẹsẹ̀ mi mo fi yọ̀ǹda ọmọ tó wù ẹ́ fún ẹ.
Wow.
Yes.
Thank you, Daddy.
Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńgbà mí, obìnrin ò lè ṣe kó má ṣe ṣe obìnrin. Tó bá fọ́ bu wa gan báyìí, ìwọ náà máa kọ́ tagídí bọ́lẹ̀ o, má take it easy o. Bó ṣe ń sìn. Ó lè kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí tó bá rí pé ilẹ̀ ti ṣú lọ, wá kàn táàpù díẹ̀ báyìí. Pa.
Ah, Daddy.
Bí máa ń ṣe fún màmá ẹ̀ ní ẹ̀mí ò give it up ló kàn sí ló kàn mí.
Pa, máa kọ́ kí n tap ẹ̀.
Àlejò wà nílé.
Tá lálejò? Eléyìí tó jókòó yìí ti dọmọ tèmi, ọkọ ọmọ mi, ọmọ mi ni. Do you understand? Tó ti ẹ́ sìn.
Yes, sir.
Tó bá fẹ́ lagídí jù fa orí ẹ̀ mọ́ra kó ta hàn bọ̀ lẹ́nu, ibi tíjà parí sí nìyẹn.
Uh-oh.
Mo dá mo ti gbọ́ tiẹ̀. Jọ, where do you care for? What do you care for, my friend?
Daddy, mo wà okay pẹ̀lú mi.
No, no, no. Inú ilé mi ń báyìí kò sí nǹkan tí mo wà tó ń jẹ́ mo wà okay. Look at me. I took red.
That's my dad.
Red.
Ẹ má jó má pri.
No, mi ò pretend sir, but mo lè try red.
That's good.
Alára lọ́lọ́run.
Orí ẹ pé.
Àrà tó bá wù ú ní fìwà dá. Ó Lálára lọ́lọ́run, ọba lára ni o.
I am very, very happy. Abọ́lájí, ọmọ owó ẹ̀yẹ.
Sir. Daddy.
Ẹkùn, ó sọ àwọn sódò, ó dẹ̀ mú ẹja ńlá. Ah, mo pé lọ́lá tó ń wò yìí. Ah, irinṣẹ́ gidi ni. A very vibrant and diligent staff. And I know ó máa make good housewife.
Thank you, sir.
Thank you, sir. In fact, that's the reason why the next thing on my mind ni pé ká ṣe engagement àti wedding kíákíá, because I'm so sure that combination àwọn méjèèjì máa improve company yìí ní all ramifications.
Of course. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà.
Oh wow. Dad, here we go again. Ṣé mo pé one of the main reasons why I love her is this Yorùbá tó máa ń lo àwọn Yorùbá ńlá ńlá ó ṣe máa jù sí mi. Oh, I'm so sorry, dear Joe. Ṣó lè sọ Yorùbá mi tó ní agbára? Then you tell me the meaning?
Oh my God.
Please. Daddy, please, I'm interested. Sorry. Okay.
Okay, it's fine. Since that's what you want, then màá sọ. Ìnagijẹ òṣùṣù ọwọ̀ ló ń jẹ́ gbálẹ̀ mọ́.
Ìnagijẹ òṣùṣù. What's the meaning of that?
Ìtumọ̀ ẹ̀ ni wípé tí a bá ṣera wa ní òṣùṣù ọwọ̀, I mean tá a ṣera wa ní ẹyọ kan ṣo báyìí, a máa gbé company yìí, a máa gbé lárugẹ ju bó ṣe wà yìí lọ.
Daddy, you see what I'm saying?
Dio Fagunwa, my dear daughter-in-law, so help you God.
Amen. Amen. Thank you, Daddy.
Àkọsílẹ̀ ti dúró, àyànmọ́ ò lè tà sí.
Babe. Wow. Wow. What? Babe.
Ìpín la bá wáyé orí lórí. Ajá tó ti rí ni tó ń jùrù, ṣàdédé lórí ni gbómọ̀ ni. Eyín tí fà kékọ́rí, ó lóun ò ṣọ̀rẹ́ ẹnu mọ́. Ìtàkùn pé rárá rárá, ó lójú òun kọ́lé rí yóò fi wọ́dọ̀. Orin ti dòwe, ìlú àgídìgbò, orin ti dòwe, ó dòwe. Orin ti dòwe o, ìlú àgídìgbò, orin ti dòwe, ó dòwe. Oh, yeah. Iná ìfẹ́ kan kò jọ mọ́. Ah, yeah, yeah, yeah. Ọkọ̀ ìfẹ́ ti dúró, ó dúró. Iná ìfẹ́ tí kò jó mọ́. Àwẹ̀ kí ló dé, kí ló dé o, kí ló dé o? Torí kọ̀kọ̀ ìfẹ́ ti dúró. Yeah. Bígí bá olóko kò yẹ kó para lé. Àjà ò yẹ kó jìn láàjò kó pèrò ọ̀nà o. Ikú kì í pa àgbà ká má bàa pọ̀ lórí ẹ̀ níbẹ̀. Ah, ìfẹ́, ìfẹ́ wa ò gbọ́dọ̀ forí ṣọpọ́n. Láàmì ní bàtàǹkè ló tu ìfẹ́. Ìgbàǹbàjò kò nílùú má gbèlú lọ. Ọkàn mi gbọgbẹ́ o. Jájá sọ̀rọ̀ o, jájá sọ̀rọ̀ o, jájá sọ̀rọ̀ o. Yeah, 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 jájá sọ̀rọ̀. Ojú kòró kí kojú kòró jẹ.